Elio láṣẹ mi o.
Káàbọ̀, Balógun Lẹ́jíọ́nì.
A ti bi àwọn ìlú léèrè, àwọn ìlú sì ní àwọn ò fẹ́ ìdílé Lẹ́gíọ́nì nípò ọba mọ́.
Ọ̀yọ́ ń bọ̀ tẹ̀ bọ̀ o.
Kò sí ẹni tó lè gbé lọ́wọ́ ojú mi. Kábílì ìràwọ̀ òwúrọ̀, kò sí ẹ̀dá tó wà láàyè tí ò ní kú. Àmọ́ èmi Lúsífẹ́rì, mo ti gbé ikú dè ní ìṣẹ́gun bẹ́ẹ̀ ni.
Igúnnugún tí ń jẹ òkú àti àkàlà, ẹ bá bọ̀, ẹ wá fi ara ẹran ìránṣẹ́kùnrin, ẹ wá fi ṣe oúnjẹ.
Ta ló gúnyán fún ẹ tó ní tọbẹ̀ ìṣòro?
Ọlọ́run.
Ta ló lùlù fún ẹ tó ní kó máa jó tẹ̀lé?
Olúwa mi, ọ̀nà wo la fẹ́ gbà láti lè borí àwọn onígbàgbọ́ yìí?
Gẹ́gẹ́ bí ọba tuntun, mo yí orúkọ ìlú ìpadà kúrò ní Lẹ́gíọ́nì, mo sọ di Síónì, ìlú tuntun.
Ìlú ayọ̀. Jerusalem o.
Ẹni tó bá fi ọwọ́ pa ẹ̀jẹ̀ mi olórí ayé lójú, ó di dandan kí n jẹ́.
Àmọ́ ẹ má gbàgbé o, kábíyèsí, pé ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀.
Bẹ́ẹ̀ ni, èmi ni mo fún wọn ní ilẹ̀. Èmi tí mo fún wọn ní ilẹ̀ náà ni mo sì tún gba ilẹ̀ náà padà.
Tí ọmọ ò bá wúlò, tí a bá gbé oúnjẹ fún ajá, ló léèwọ̀.
Ẹ̀yin olóyè, ọba yìí ti forí jálé agbọ́n. Ó di dandan kágbọ́n ta gbogbo aráàlú pátápátá.
Òrìṣà Lẹ́gíọ́nì o. Hallelujah! Hallelujah!
Kábíyèsí. Ẹ̀yin ò ṣe béèrè lọ́wọ́ wọn wípé kí ni ìdí tí àwọn lọ ń dán agbára Ọlọ́run wò níbẹ̀?
Ẹ̀yin àgbàgbàgbà o! Ó yá, olórí ayé, sọ iná rẹ̀ sọ̀kalẹ̀ kí àwọn ọ̀rọ̀ ṣẹ́wọ̀n yìí wọ́n lè bá àgbà ẹ lọ́ba. Ó yá, a máa wo ẹni tí Olúwa bá wí lónìí.
Lẹ́gíọ́nì, Lẹ́gíọ́nì, Lẹ́gíọ́nì.
Ẹ dúró, dúró, kó dúró, kó má bàa ṣubú, ẹ má sùn, kẹ́ má bàa sùn.